Ti rebi ìsinmi. Èrò wa bá wa dàrò, bàbá wa ti rebi ìsinmi. Jeremiah Adépégbà o, à ń sìn ti rebi ìsinmi. Bàbá ti jagun ó ṣẹ́gun o, a ò lè ṣàìrántí wọn. Jeremiah odò wúrọ̀, bàbá ọmọ òdìlé o, sinmiláyà Jésù Kristi, àbíyamọ tó mọ Jésù o.
Èrò wa bá wa dàrò, bàbá wa ti rebi ìsinmi. Èrò wa bá wa dàrò, bàbá wa ti rebi ìsinmi. Jeremiah Adépégbà o, à ń sìn ti rebi ìsinmi. Bàbá ti jagun ó ṣẹ́gun o, a ò lè ṣàìrántí wọn. Jeremiah odò wúrọ̀, bàbá ọmọ òdìlé o, sinmi láyà Jésù Kristi, abiyamọ tó mọ Jésù o.
Jeremiah nígbà ayé rẹ̀ ó tẹpá mọ́ṣẹ́ ó ṣàṣeyẹ o. Bàmí Adépégbà sì kún fún rẹ̀lẹ̀, tọmọdé tàgbà ló fẹ́ràn rẹ̀ o. Mo ti rọ́lọ́run kíkú tó dé o, ó ti gbẹ̀mí mímọ́ kó tó kú. Àwa tó kù sáàyè ló kù kí gbogbo wa kó ṣàtúnṣe o.
Èrò wa bá wa dàrò, bàbá wa ti rebi ìsinmi. Èrò wa bá wa dàrò, bàbá wa ti rebi ìsinmi. Jeremiah Adépégbà o, à ń sìn ti rebi ìsinmi. Bàbá ti jagun ó ṣẹ́gun o, a ò lè ṣàìrántí wọn. Jeremiah odò wúrọ̀, bàbá ọmọ òdìlé o, sinmi láyà Jésù Kristi, abiyamọ tó mọ Jésù o.
Àṣẹbàgbógun ojúlé, ikú ní gbèsè ìkẹyìn o. Bá ní mọ́tò tí ó ló ń kà, ikú ní gbèsè ìkẹyìn o. Babaláwo máa kú o, oníṣègùn máa sílẹ̀ wọ̀. Ẹni mọ Jésù lélẹ̀ kú láéláé, bó kú o yóò sì tún yè. Ikú ò lágbára lórí rẹ̀ mọ́ o, ó ti dánmọ́ Ọlọ́run.
Èrò wa bá wa dàrò, bàbá wa ti rebi ìsinmi. Èrò wa bá wa dàrò, bàbá wa ti rebi ìsinmi. Jeremiah Adépégbà o, à ń sìn ti rebi ìsinmi. Bàbá ti jagun ó ṣẹ́gun o, a ò lè ṣàìrántí wọn. Jeremiah odò wúrọ̀, bàbá ọmọ òdìlé o, sinmi láyà Jésù Kristi, abiyamọ tó mọ Jésù o.
Ikú ló pàgbé àgbẹ̀ ò lè dárò. Ikú pàlù kòkó rójú kò sùn. Ó pa lékelèké aláṣọ funfun. Lékelèké kò lè kẹfun. Olúfúnmi láyọ̀ bójú wò rere. Bójú wò rere kò rí bàbá rẹ̀. Olúbùnmi bójú ọ̀dẹ̀dẹ̀. Bójú ọ̀dẹ̀dẹ̀ kò rí bàbá o. Bàbá yín ti ràjò ó dòwúrọ̀ o. Deborah aya ilé sanmi pẹ̀lú Bùnmi Elizabeth, ẹ̀yin méjèèjì ẹ ṣera yín lọ́kàn, ẹ má jẹ́ kí ènìyàn tú yín ká o.
Èrò wa bá wa dàrò, bàbá wa ti rebi ìsinmi. Èrò wa bá wa dàrò, bàbá wa ti rebi ìsinmi. Jeremiah Adépégbà o, à ń sìn ti rebi ìsinmi. Bàbá ti jagun ó ṣẹ́gun o, a ò lè ṣàìrántí wọn. Jeremiah odò wúrọ̀, bàbá ọmọ òdìlé o, sinmi láyà Jésù Kristi, abiyamọ tó mọ Jésù o.
Òdìlé Jeremiah òdìlé òdìlé Adépégbà òdìlé. Ẹ̀sọ́ kò yí ni ọ́ nílé bàbá rẹ̀ ọmọ àgbọ̀nyùn. Ogun àjà ìwẹ̀yìn ló ti mẹ́sàn-án wù mí, ogun ojoojúmọ́ ló múlé wọn sún mi lọ.
Ẹ̀ṣọ́ kan kì í gbọ́fà lẹ́yìn, iwájú ń bàbá wọn fi ń gbọ́ta. Ẹ̀ṣọ́ tó bá gbọ́fà lẹ́yìn ló sójó, ẹ̀ṣọ́ tó bá gbọ́fà lẹ́yìn ló sòjóró. Ẹ̀yin lọ́mọ ẹrú ọfà, ẹ̀yin lọ́mọ asíjú àgbo pìrì dàgbà ọfà sọ́fun, ẹ̀yin lọ́mọ apọ̀ fún yọyọ dàgbà ọfà sílẹ̀. Yanbí ńlọ́lú wọn kì í lọ́mọ gbélégbégbẹ́, ọmọ gbóko gbégbó gbégboro. Ẹ̀ṣọ́ kò yí ni ọ́, ọmọ ẹrú fisanfisan.
Èrò wa bá wa dàrò, bàbá wa ti rebi ìsinmi. Èrò wa bá wa dàrò, bàbá wa ti rebi ìsinmi. Jeremiah Adépégbà o, à ń sìn ti rebi ìsinmi. Bàbá ti jagun ó ṣẹ́gun o, a ò lè ṣàìrántí wọn. Jeremiah odò òwúrọ̀, bàbá ọmọ òdìlé o, sinmi láyà Jésù Kristi, abiyamọ tó mọ Jésù o.
Àdépégbà tí nájà ó ti lọ́rùn.
Jeremiah òdìlé o.
Àpọ́sù Philip Ilésanmí ń ṣe dàrò.
Jeremiah òdìlé o.
Àná sìn àpọ́sù ló fi sẹ́ẹ̀rán mi.
Jeremiah òdìlé o.
Ọkọ fún mi láyọ̀ wípé bàbá